Àwọn agbébọn ni wọ́n ti dẹ́mi àwọn àgbẹ̀ mẹ́sàn-án légbodò, wọ́n tún jí àwọn mìíràn gbé sá lọ. Ṣèbí bí a ṣe sọ wípé ká jèkúrú ọ̀rọ̀ kó tán láwo ni àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá apanilẹ́kúnjayé ni wọ́n tún gbọ́wọ́ rẹ̀ sí. Àwọn agbébọn apanilẹ́kúnjayé tí a mọ̀ sí báńdíìtì ni wọ́n tún ti dáná sun ilé ẹ̀kọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Niger. Ẹ kó kàǹgàrà yín kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, àwa kò fẹ́ yín mọ́. Gbogbo okòwò tẹ́ ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, a ò fẹ́ mọ́, a ti kọ̀yìn sí ẹ kúrò lórílẹ̀-èdè wa. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ fún àwọn iléeṣẹ́ tó jẹ́ wípé orílẹ̀-èdè South Africa ló ní wọ́n. Wọ́n ní wípé àwọn fún wọn ní gbèdéke ọjọ́ 4 láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Egúngún kan rèé ní ìlú Ìbàdàn èyí tí ó ti dẹ́mi arákùnrin kan ẹni ọdún 24 légbodò. Wọ́n ti ráwọ́ tó egúngún ọ̀hún ní agbègbè Lábìrán nílùú Ìbàdàn. Emir ti ìlú Kano, Sanusi Lamido Sanusi, ni ó ti rọ àwọn ará àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti sowọ́pọ̀ láti lè fi kojú ìjà sí gbọmọgbọmọ àìṣètò ààbò èyí tí ó ń kọlu ẹkùn náà. Arákùnrin kan rèé tí wọ́n sọ wípé kí wọ́n lọ tì mọ́ àhámọ́ náà kó máa gbatẹ́gùn níbẹ̀ látàrí pé ó sọ̀rọ̀ kò bákùngbé lórí afẹ́fẹ́ lórí ayélujára, èyí tó fi ń sọ̀rọ̀ tako ìmáàmù àgbà kan ní ìlú Ògbómọ̀ṣọ́ wípé ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ìròyìn yìí ló jẹ́ yàjóyàjó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn agbébọn apanilẹ́kúnjayé ni wọ́n tún ti ya wọ ìpínlẹ̀ Kaduna ní àwọn agbègbè kọ̀ọ̀kan èyí tí wọ́n ti lọ dẹ́mi àwọn ènìyàn légbodò, pàápàá jùlọ àwọn àgbẹ̀, èyí tí wọ́n sì tún jí àwọn èrè oko wọn tó fi mọ́ àwọn ohun ọ̀sìn wọn ni wọ́n jí nígbà tí wọ́n ya bo ilégbèé àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Kaduna. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó jáde, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé wọ́n lọ sí agbègbè kan ní apá àríwá ní ìpínlẹ̀ Kaduna. Níbi bẹ̀ ni wọ́n ti lọ ṣe ìkọlù sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún, èyí tí ó sì jẹ́ wípé wọ́n lọ sí agbègbè ìlú Kangangi àti Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna. Níbi ibẹ̀ wọ́n ti lọ ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ ọ̀hún ní ọjọ́ Àbámẹ́ta. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde ní àná ní ọjọ́ Àìkú, níbi ibẹ̀ ni àtẹ̀jáde ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tí kò dín ní 9 níye ni àwọn agbébọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ọ̀hún ni wọ́n dẹ̀mí wọn légbodò, tó sì tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn sá lọ. Níbàámu pẹ̀lú olórí agbègbè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kabiru Isiaq, ẹni tí ó wá láti ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna, níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé ibi tóun wà síbi tí àwọn agbébọn ọ̀hún ti lọ ṣọṣẹ́, ìyẹn abúlé Kangangi, ni ó jẹ́ kìlómítà 60, ìyẹn 60 kilometres. Ó jẹ́ kó di mímọ̀ pé nígbà tóun máa fi débi tí àwọn agbébọn ọ̀hún ti ṣọṣẹ́, àwọn ènìyàn tó lé ní 9 ni wọ́n ti dẹ́mi wọn légbodò, tí ọ̀pọ̀lọpọ̀ sì ti farapa yánnayànna, bẹ́ẹ̀ ni wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn gbé. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn alákatakítí agbébọn apanilẹ́kúnjayé báńdíìtì ọ̀hún ni wọ́n wá ṣe ìkọlù látàrí wípé àwọn àgbẹ̀ ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ pa báńdíìtì kan ní ọjọ́ Àbámẹ́ta èyí tí ó kọjá. Èyí ló mú kí àwọn báńdíìtì ọ̀hún fi wò wípé oró àkọ́dá kò dàbí ti àdágbẹ̀yìn, ló fi mú wọn kí wọ́n ṣe ìkọlù sí ìlú ọ̀hún, tó sì gbẹ̀mí lẹ́nu ènìyàn tí wọ́n lé ní 9 níye, tó sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn gbé sá lọ, èyí tí wọ́n fẹ́ tó 20 níye ní ìlú ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí láti rí i dájú pé wọ́n fojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ọ̀hún láti fi wọ́n hàn dé. Àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá apanilẹ́kúnjayé agbébọn adẹ́mí ènìyàn légbodò ni wọ́n tún ti dáná sun àwọn ilé ẹ̀kọ́ mẹ́fà ní agbègbè Dakara ní ìjọba ìbílẹ̀ Borgu ní ìpínlẹ̀ Niger, èyí tí ó ti mú kí ètò ẹ̀kọ́ dagun ní agbègbè ọ̀hún. Níbàámu pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ Government Day Secondary School tó wà ní Dakara, ìyẹn Zubairu Saliu, ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti ń ya bo agbègbè náà láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn kó tó di wípé wọ́n wá sí ibi tí ó jẹ́ ìjọba ìbílẹ̀ Borgu ní ìpínlẹ̀ Niger, tí wọ́n sì wá náà sì sọná sí àwọn ilé ẹ̀kọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí ó sì mú kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún fọ́n dàgbé tó sì dabarú ètò ẹ̀kọ́ ní agbègbè ọ̀hún. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde kèyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ onídàgbàsókè níjọba ìbílẹ̀ Borgu ní ìpínlẹ̀ Niger, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n wá dáná sun àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún tó sì tún jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Saliu ló jẹ́ kó di mímọ̀ wípé Àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti ń dá wàhálà sílẹ̀ ní agbègbè Dekara ní ìpínlẹ̀ Niger, èyí tí wọ́n sì ti ń dẹ́mi àwọn ènìyàn légbodò, tí wọ́n ti ń jí àwọn ènìyàn gbé, kó tó di pé wọ́n wá wá sí ìlú ọ̀hún ní ọ̀sẹ̀ tí ó kọjá ní ọjọ́ Àbámẹ́ta, tí wọ́n sì lọ dáná sun ilé ẹ̀kọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí ó sì jẹ́ kí ètò ẹ̀kọ́ dagun ní agbègbè ọ̀hún. Wọ́n wá rọ ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ láàrin ìlú láti jọ̀ọ́ láti bá wọn jígìrì sí ọ̀rọ̀ àìsí ètò ààbò èyí tí ó ń dá wàhálà sílẹ̀ ní agbègbè Dekara ní ìjọba ìbílẹ̀ Bogu ní ìpínlẹ̀ Niger, láti jọ̀wọ́ láti bá wọn wá ojútùú sí ọ̀rọ̀ yìí láti lè fi jẹ́ kí agbègbè ọ̀hún kó jẹ́ ibi ààbò fún àwọn ará ìlú àti àwọn akẹ́kọ̀ọ́, nítorí pé ètò ẹ̀kọ́ ni wọ́n sọ wípé ó jẹ́ kókó kan láti lè fi jẹ́ kí ìdàgbàsókè wà ní àárín ìlú. Ṣùgbọ́n àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí ni wọ́n ti dáná sun ilé ẹ̀kọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Bogu ní ìpínlẹ̀ Niger. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn National Association of Nigerian Students, ni wọ́n ti fún àwọn iléeṣẹ́ àti okòwò tó jẹ́ wípé orílẹ̀-èdè South Africa ló ní wọ́n ti fún wọn ní gbèdéke ọjọ́ 4 láti fi kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ṣe sọ wípé wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè Áfíríkà mìíràn ní orílẹ̀-èdè South Africa. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bestman Okereafor, èyí tó fi síta ní ọjọ́ Ajé òní ní ìpínlẹ̀ Enugu. Níbi bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn fún àwọn iléeṣẹ́ àti àwọn okòwò tó jẹ́ pé orílẹ̀-èdè South Africa ló ní wọ́n ní gbèdéke ọjọ́ 4 láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ orílẹ̀-èdè kan tó ti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè South Africa láyé ìgbà tí ogun ẹlẹ́yàmẹ̀yà tó fi wà ní orílẹ̀-èdè South Africa tá a mọ̀ sí apartheid, èyí tí ó sì ń dẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè South Africa légbodò. Ó jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ran orílẹ̀-èdè South Africa lọ́wọ́ láti paná wàhálà àti làásìgbò ọ̀hún lásìkò náà. Ṣé ó wá yẹ kí orílẹ̀-èdè South Africa kí wọ́n máa fi ibi sú olóore ní ọ̀rọ̀ tó ń jẹ jáde láti ẹnu ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bestman Okereafor. Ó jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ orílẹ̀-èdè kan tí ó jẹ́ kí ìdàgbàsókè kó bá orílẹ̀-èdè South Africa lẹ́ka ètò ọrọ̀ ajé, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ orílẹ̀-èdè kan èyí tí ó mú okòwò orílẹ̀-èdè South Africa lọ́kùnkúndùn, èyí tó sì fi ń jẹ́ kí owó tí orílẹ̀-èdè South Africa kó máa pa wọlé láti orílẹ̀-èdè Nàìjíríà kó fi pọ̀. Ṣùgbọ́n wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí wọ́n ṣe ń dẹ́mi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà légbodò ní orílẹ̀-èdè South Africa, àwọn ti fún wọn ní gbèdéke ọjọ́ 4 gbáko láti fi kó kángára wọn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ìkọlù èyí tí wọ́n ṣe sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè míì tí wọ́n jẹ́ ọmọ Áfíríkà tí wọ́n wá láti àwọn orílẹ̀-èdè míì ní orílẹ̀-èdè South Africa ni ó jẹ́ nǹkan tí kò bójúmu, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn fún wọn ní gbèdéke ọjọ́ 4. Bákan náà ni arákùnrin Bestman Okereafor yìí ló jẹ́ kó di mímọ̀ pé níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tó jẹ jáde láti ọ̀dọ̀ Bestman Okereafor, ó jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọba tó mójútó ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi tó àwọn ènìyàn létí wípé wọ́n ti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lé ní 100 níye kúrò ní orílẹ̀-èdè South Africa, èyí tó sì ti wá sí orílẹ̀-èdè Nàìjíríà padà. Ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè South Africa ni wọn ò dẹ́kun àti máa dẹ́mi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà légbodò, tó sì ń pa wọ́n ní ìfọ́nà ìfọ̀ṣù bí ẹni tí ò léèyàn. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn fún wọn ní gbèdéke ọjọ́ 4 gbáko láti fi kó gbogbo ẹrù wọn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó eégún Asọ́lékè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn lẹ́yìn ìgbà tí ó dẹ̀mí arákùnrin kan ẹni ọdún 24 tí orúkọ rẹ̀ ń jẹ́ Shefiu Kẹ́hìndé. Ó dẹ̀mí rẹ̀ légbodò nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún eégún ní agbègbè Lábìrán nílùú Ìbàdàn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ìròyìn náà gbé jáde wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú àná tí í ṣe ọjọ́ 5 oṣù keje ọdún 2026, nígbà tí arábìnrin kan tó sáré lọ fi ẹjọ́ sùn ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Mọ̀pó nílùú Ìbàdàn wípé àwọn eégún ọ̀hún ni wọ́n ti dáàbò arákùnrin Shefiu Kẹ́hìndé ọ̀hún lọ́nà, tó sì yọ àáké síta, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣá arákùnrin ọ̀hún títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn DSP Àyànládé Ọláyínká, ó jẹ́ kó di mímọ̀ pé arábìnrin Adérẹ̀mí ni ó lọ́ọ́ fi ẹjọ́ ọ̀hún sùn ní àgọ́ ọlọ́pàá tó wà ní Mọ̀pó ní ìlú Ìbàdàn wípé àwọn tí wọ́n jẹ́ eégún yìí àtàwọn ìsọmọgbé rẹ̀.
Ni wọ́n yọ àáké síta tó sì bẹ̀rẹ̀ sí ní ṣá arákùnrin Sefiu Kẹ́hìndé pa ní nǹkan bíi ọwọ́ aago 4 ìrọ̀lẹ́, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ pé arákùnrin ọ̀hún ni wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn elétò ìlera, wọ́n jẹ́ kó di mímọ̀ pé arákùnrin ọ̀hún ni ó ti gbẹ́mìí mì. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ti yọ̀ǹda òkú arákùnrin Sefiu Kẹ́hìndé ọ̀hún fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti lọ sin ní ìlànà ti mùsùlùmí. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó eégún ọ̀hún tó sì ti wà ní àkàtà àwọn ọlọ́pàá, ibi tó ti ń ṣẹ́jú pàkópàkó tó ti ń sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ìsọmọgbé eégún ọ̀hún ni wọ́n ti fẹsẹ̀ fẹ́, tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò rí dájú wípé wọ́n ráwọ́ tó àwọn ìsọmọgbé eégún yìí láti lè fi imú wọn dánrin. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọ̀dọ̀ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn CP Abímbọ́lá Olúgbémiga, ni ó ti sọ di mímọ̀ pé kí wọ́n taari ẹjọ́ ọ̀hún kúrò ní àgọ́ ọlọ́pàá tó wà, kí wọ́n sì mú lọ sí ẹ̀ka tó ń mójútó ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ fún ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn State Criminal Investigation Department, láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí rẹ̀. Bákan náà ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ pé àwọn bákan náà ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò ní fi àyè gba ìgbàkúgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó gbúdọ̀ jẹ́ ibi ààbò fún tonílé tàlejò àti gbogbo ènìyàn tó bá wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá dókòwò àti àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Emir ti ìlú Kano, Muhammad Sanusi kejì, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ní ìpínlẹ̀ Kano àti àwọn olóṣèlú tó fi mọ́ àwọn èèkàn alẹ́nulọ́rọ̀ láàrin ìlú ni ó yẹ kí wọ́n sowọ́pọ̀, kí wọ́n sì rí dájú wípé wọ́n wá gbódẹ́kun gbọmọgbọmọ àìṣètò ààbò èyí tó ń wáyé ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí níbi ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún ti Dakar àti ti ètò àdúrà yìí tí wọ́n máa ń ṣe ní ìjọ Tijaniya Islamic Sect èyí tí wọ́n máa ń ṣe ní ààfin ti Emir ti ìlú Kano. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ orílẹ̀-èdè kan tó yẹ kó kó gbogbo ènìyàn mọ́ra, ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ àti àwọn alọ́kólóhunkígbe ni wọ́n ti ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú, ní pàápàá jùlọ ní apá ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ àti ọ̀tọ̀kùlú ìlú ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí wọ́n ṣiṣẹ́ papọ̀ láti rí i dájú wípé wọ́n wá gbódẹ́kun gbọmọgbọmọ àìṣètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pàápàá jùlọ ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí, kí wọ́n má dúró de wípé àwọn èèyàn kan láti ilẹ̀ òkèèrè ni wọ́n wàá ràn wọ́n lọ́wọ́ tàbí kí wọ́n máa dúró de ìdásí láti ọ̀dọ̀ Ọlọ́run Allah. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn ni wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ yí ìwà ara wọn padà kó tó di wípé Ọlọ́run Allah yóò bá wọn wá ojútùú sí gbogbo ìṣòro èyí tí ó ń dé bá wọn. Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n mọ ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹkùn kan èyí tí ó jẹ́ ògo orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó sì wá ti padà di akúrẹ̀tẹ̀ báyìí látàrí gbọmọgbọmọ àìṣètò ààbò àti wípé kò sí ètò ẹ̀kọ́ tó kójú owó, tó tún fi mọ́ wípé kò sí ìdàgbàsókè èyí tó gúnmọ́ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wáá rọ àwọn orí adé, àwọn olóṣèlú àtàwọn èèkàn láàrin ìlú láti ṣiṣẹ́ papọ̀ láti rí i dájú wípé wọ́n wá gbódẹ́kun gbọmọgbọmọ àìsí ètò ààbò èyí tó ń ṣúyọ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó tún gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Kano, ìyẹn Abba Kabir Yusuf, fún gbogbo akitiyan rẹ̀ láti rí i dájú pé ìpínlẹ̀ Kano ni ó gòkè àgbà àti wípé ó jẹ́ kí ìdàgbàsókè ó bá ìpínlẹ̀ Kano. Ilé-ẹjọ́ kan èyí tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni ó ti rán arákùnrin kan ẹni 30 ọdún tórúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Dhikrlahi wípé kí wọ́n lọ tì mọ́ ọgbà ẹ̀wọ̀n àtúnrọ̀nà títí di àsìkò tí wọn yóò tún fi tún ẹjọ́ rẹ̀ gbọ́, nítorí wípé ó sọ̀rọ̀ kòbákùngbé àti ìròyìn aṣinilọ́nà. Èyí ni ó sọ sí ìròyìn aṣinilọ́nà ni ó sọ sí ìmáàmù àgbà fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀mọ̀wé Toilat Yunus Ayélára, níbàámu pẹ̀lú ìgbẹ́jọ́ èyí tí ilé-ẹjọ́ gíga èyí tó fìdí kalẹ̀ sílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tó gbé kalẹ̀ lórí ẹ̀sùn mẹ́ta èyí tó fi kan arákùnrin ọ̀hún. Ilé-ẹjọ́ jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n lọ ti arákùnrin ọ̀hún mọ́ ọgbà àtúnrọ̀ ìwà títí di ọjọ́ 14 oṣù keje ọdún 2026 èyí tó mọ̀ fi gbọ́ ìgbẹ́jọ́ lórí rẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó sọ̀rọ̀ kò bá kùngbé wípé Ẹni tó jẹ́ ìmáàmù àgbà ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ọ̀hún ni ó mọ̀ nípa bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ tẹ̀nu dáadáa, yóò sọ ohun tó mọ̀ nípa rẹ̀. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé èèyàn kan, ẹni tí ó jẹ́ ọ̀mọ̀wé Sharaf àti Mufti ti ilẹ̀ Yorùbá, ìyẹn Dahood Imran Mulasan, ní àwọn méjèèjì ni wọ́n jọ lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń da omi àláfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàmú. Àwọn ọ̀rọ̀ yìí ni ó bẹ̀rẹ̀ sí ní sọ tako àwọn akéwúkéwé ọ̀hún ní orí ayélujára lójú òpó Facebook, TikTok àti Instagram. Níbi ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ yìí kó tó di pé àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ọ̀hún fi kélé òfin mú un, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe àpatẹnujẹ́wọ́ ní ilé ẹjọ́ wípé kí wọ́n ṣe òun jẹ́jẹ́. Ṣùgbọ́n adájọ́ ilé ẹjọ́ ọ̀hún ni ó ti jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n lọ́ọ́ fi arákùnrin ọ̀hún sí ọgbà àtúnrọ̀ ìwà títí di ọjọ́ 14 oṣù keje ọdún 2026 lórí bí ó ṣe sọ àwọn ọ̀rọ̀ kan èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀ tó fi tako ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ àti ẹni tí ó jẹ́ ìmáàmù àgbà fún ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣe sọ̀rọ̀ tako wọ́n lórí ayélujára.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.